Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Máa forward link yẹn sí ẹ. Tó bá yẹ pé ₦1,000 ló lè fi síbẹ̀, anything tó bá lè fi síbẹ̀, jù síbẹ̀. Ẹ jẹ́ ká gba lọ́ọ̀yà mi kó lọ ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ àdúrà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kó fèsì ọ̀rọ̀ ẹ̀, because a kàn ń wò pé ok, wọ́n yọ àwọn kan kúrò ńbẹ̀ ńsìn, wọ́n yọ kíní, olúkálukú máa máa yọra ẹ̀. So ọmọ ọlọ́mọ tí ò jẹ́ gbì kò lè, tí ò jẹ́ gbì kò lè. Link yẹn ni mo forward sí ibẹ̀ yẹn, ẹ má bínú. Ẹ lè bá wa rí share. So gbogbo àwa tá a máa ń sọ pé à ẹ kinní kan kinní kan, kó sọ kó ṣe kinní kan kinní kan, wọ́n ní eégún ńlá òun ló máa ń kẹ́yìn ìgbàlẹ̀. So time yẹn ṣe kíni, ó ti ń súnmọ́ bọ̀. Gbogbo wa náà la rí bó ṣe ń lọ. Àná, ẹ má jà gbàgbé pé ẹni tán bí tẹ̀lé olóògbé Mohbad, òun gangan gangan lélẹ̀, òun ni wọ́n bí tẹ̀lé. Kò dẹ̀ ní ṣe kí ni, kò ní wo, kò ní nífẹ̀ẹ́ ará àta ju ẹ̀gbọ́n ẹ̀ lọ. Ó dẹ̀ máa nífẹ̀ẹ́ ara ẹ̀. Tá a bá ń push, tá à ń sọ oríṣiríṣi, ah, kò sọ kíní kan kíní kan, ọ ní ẹ máa ní sùúrù. Sùúrù ṣe kíni? Sùúrù òun ló lè, ó lè, tá a bá ní sùúrù, ó lè ṣe òkúta jiná. Ẹlòmíà ọdẹ ní kíní kan ni àdúrà kì í ṣọ̀dẹ̀, kò ń ṣọ̀dẹ̀. Àwa tá a dẹ̀ dúró, ẹgbọ́n nǹkan tí àwọn kan sọ, wọ́n ní àwọn mọ̀ọ́mọ̀ sanwó fọlọ́pàá láti lè detain mi kí n lè kúrò lẹ́yìn ẹ̀, pé kò ń ṣe pé mo ṣẹ̀ wọ́n. Ẹ̀rín yẹn pa mí gan, mo kàn rẹ́rìn-ín. Ẹ wá imagine pé mo kàn wà nínú ibẹ̀ yẹn for 5 days, mo lọ jìyà sàárà lórí ìyẹn. Again, èèyàn kan tún pe, ó pe press conference láti bà image ọmọ yìí jẹ́. A tún lọ síbẹ̀. Agbádá tí mo wọ̀, mò ń wọ̀ lọ sí ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ ni kí n tó branch. Àwọn èèyàn rò bí mo wọ agbádá lọ conference yẹn, ọ̀nà ló ká mi mọ́. A lọ sí ibẹ̀ pé wà ọ̀gá, ó ò lè torí pé gbogbo kíní game tó ń play yé wa, ó ò lè torí pé o fẹ́ jẹun, o fẹ́ pawó, ó ò lè torí pé o fẹ́ jẹun, o fẹ́ pawó kó o bá career ọmọ jẹun, o fẹ́ pawó kó o bá career ọmọ jẹ́. Ìwọ náà bọ́ jẹ́, ìwọ náà bọ́. Mi fún yẹn náà, gbàgbé ẹ̀, ṣóyí ẹ má wulẹ̀ má insult mi. Nǹkan tí mò ń sọ, mo mọ nǹkan tí mò ń sọ, mo dẹ̀ understand. Mi ò fẹ́ block èèyàn.
Mi ò fẹ́ mute èèyàn, but ẹ jẹ́ ká sọ reality, ẹ jẹ́ ká sọ reality. Èèyàn tó wò mí ṣùṣù tó wá petition mi, mo wá rí petition yẹn, Ọlọ́run tó máa mú ẹlẹ́dàá Mohbad tó máa mú, ó ní kó leak sí mi lọ́wọ́. Mo wá ka gbogbo nǹkan tó petition mi fún, ó parọ́ síbẹ̀. Mo ká àwọn court wá, mo ṣe oríṣi wá, mo ṣe gbogbo ẹ̀ wá, mo ṣe gbá wá, mo wá, mo ṣe gbogbo ẹ̀ wá, mo ṣe gbá wá, mo wá, mo ṣe gbogbo ẹ̀ wá, mo ṣe gbá wá, mo wá wò pé àá. Mo ṣe gbogbo ẹ̀ wá, mo ṣe gbá wá, mo wá wò pé àá. Mo ṣe gbogbo ẹ̀ wá, mo ṣe gbá wá, mo wá wò pé àá. Lórí pé wà tábà, lórí pé wà tábà sọ wá nǹkan fún ẹni tó kú. Ẹni tó kú, ẹni tó kú. Jẹ́ ká fi ọ. Àwọn kan ń bínú sí pé wọ́n cancel kí ni rally tó fẹ́ ṣe. Àwọn question ló máa béèrè pé kí ni kí lẹ fẹ́ gain níbẹ̀, lẹ fẹ́ gain níbẹ̀, gbogbo question tẹ fẹ́ question yẹn lọ. So as time goes on, a máa gbogbo game tí kó ṣe kí ni òun ló ní kó petition wa. Ó petition oríṣiríṣi èèyàn, so kí kéèyàn máa distract mi. Òun làwọn èèyàn lọ́wọ́ ẹ̀ pé kí ló fẹ́ gain, kí ló fẹ́ derive nínú, kí nìkan tó fẹ́ derive nínú nǹkan tó ń ṣe, kí nìkan tó fẹ́ derive nínú nǹkan tó ń ṣe. Kí nìkan tó fẹ́ derive nínú nǹkan tó ń ṣe.
Mo ń bọ̀.
If you borrow ₦100,000 for 3 months, you need to repay ₦100,400. If you borrow 300,000.
Come down. Father Abraham, come down. Holy Ghost, come down. Baba na doctor, so many plenty matter. Mama killing pikin because of money. Papa na doctor, so many plenty matter. Mama killing pikin because of money. Government dey show us pepper. Baby ti sọ wá dẹlẹ́ṣẹ̀. Government dey sell pepper. Landlord ti lé ta tẹ́tẹ́. Holy Ghost, fire, fire, come down. Father Abraham, come down. Holy Ghost, come down. Father Abraham, come down. 'Cause your people are going astray. Come down. Come down.
How market? Èèyàn tó rí mugun tó ti wò pé, ah, ọmọ yẹn ò kú lè sọ̀rọ̀, mo sì ń wò ó àsàtànà, ó sì ní ẹ when he now chatted me that I should give him 3 million. Òun ní nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀, wọ́n la orí ẹ̀ mọ́lẹ̀, wọ́n la everything mọ́lẹ̀, ó máa sọ̀rọ̀. So bá ṣe fi sí yẹn, bẹ́ẹ̀ náà ni kò ṣe ṣe kí ni, bẹ́ẹ̀ ni kò ṣe lọ. Ṣe understand? Ṣe understand? Ṣe understand? Ṣe understand? So tó bá di kí ni time náà, ó dà ní pé mo ti lọ.